Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kìíní nínú oṣù kejì. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan ní èdè abínibí. Lónìí, à ń kà nínú ìwé Ẹ́kísódù orí 13, Ẹ́kísódù orí 14, Ìhìnrere ti Mátíù orí 28 àti Orin Dáfídì orí 28. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa kí á jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ́kísódù orí 13. Olúwa sì wí fún Mósè pé, Ya gbogbo àwọn àkọ́bí sọ́tọ̀ fún mi, gbogbo èyí tí í ṣe àkọ́bí nínú àwọn ọmọ Ísírẹ́lì, àti ti ènìyàn àti ti ẹran, tí èmi ní í ṣe. Mósè sì wí fún àwọn ènìyàn náà pé, Ẹ rántí ọjọ́ òní nínú èyí tí ẹ̀yin jáde kúrò ní Íjíbítì, kúrò ní oko ẹrú, nítorí ọwọ́ agbára li Olúwa fi mú yín jáde kúrò níhìn-ín. A kì yóò sì jẹ àkàrà wíwú. Ní ọjọ́ òní li ẹ̀yin jáde ní oṣù Àbíbù. Yóò sì ṣe nígbà tí Olúwa yóò mú ọ dé ilẹ̀ àwọn ará Kénáánì, àti ti àwọn ènìyàn Hítì, àti ti àwọn ará Amórì, àti àwọn Hífì, àti àwọn Jébúsì, tí ó ti búra fún àwọn baba rẹ láti fi fún ọ, ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin. Òun ni ìwọ ó máa sìn ìsìn yìí ní oṣù yìí. Ijọ́ méje ni ìwọ ó fi jẹ àkàrà aláìwú. Ní ọjọ́ keje li àjọ yóò wà fún Olúwa. Ọjọ́ méje li a ó fi jẹ àkàrà aláìwú, kí a má sì ṣe rí àkàrà wíwú lọ́dọ̀ rẹ, bẹ́ẹ̀ ni kí a má sì ṣe rí ìwúkàrà lọ́dọ̀ rẹ ní gbogbo ẹ̀kún rẹ. Ìwọ ó sì sọ fún ọmọ rẹ ní ọjọ́ náà pé, À ń ṣe èyí nítorí èyí tí Olúwa ṣe fún mi nígbà tí mo jáde kúrò ní Íjíbítì. Yóò sì máa ṣe àmì fún ọ lí ọwọ́ rẹ àti fún àmì ìrántí ní agbedeméjì ojú rẹ, kí òfin Olúwa kí ó lè wà ní ẹnu rẹ, nítorí ọwọ́ agbára li Olúwa fi mú ọ jáde kúrò ní Íjíbítì. Nítorí náà ni kí ìwọ kí ó máa kíyèsí ìlànà yìí ní àkókò rẹ̀ ní ọdọọdún. Yóò sì ṣe, nígbà tí Olúwa bá mú ọ dé ilẹ̀ àwọn ará Kénáánì, bí ó ti búra fún ọ àti fún àwọn baba rẹ, tí yóò sì fi fún ọ, ni ìwọ ó sì ya gbogbo àkọ́bí sọ́tọ̀ fún Olúwa, àti gbogbo àkọ́bí ẹran tí ìwọ ní, ti Olúwa li àwọn akọ. Àti gbogbo àkọ́bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni kí ìwọ kí ó fi ọ̀dọ́-àgùntàn rà padà. Bí ìwọ kò bá rà á padà, ǹjẹ́ kí ìwọ kí ó ṣẹ́ ẹ lé ọrùn, àti gbogbo àkọ́bí ènìyàn nínú àwọn ọmọkùnrin rẹ ni ìwọ ó rà padà. Yóò sì ṣe, nígbà tí ọmọ rẹ yóò béèrè lọ́wọ́ rẹ lẹ́yìn ọ̀la pé, Kí li èyí? Kí ìwọ kí ó wí fún un pé, Ọwọ́ agbára li Olúwa fi mú wa jáde kúrò ní ilẹ̀ Íjíbítì, kúrò ní oko ẹrú. Ó sì ṣe, nígbà tí Fáráò kọ̀ láti jẹ́ kí a lọ, òun li Olúwa pa gbogbo àkọ́bí ní ilẹ̀ Íjíbítì, àti àkọ́bí ènìyàn, àti àkọ́bí ẹran.
Nítorí náà ni mo ṣe fi gbogbo àkọ́bí tí í ṣe akọ rúbọ sí Olúwa, ṣùgbọ́n gbogbo àwọn àkọ́bí ọmọkùnrin mi ni mo rà padà. Yóò sì máa ṣe àmì lí ọwọ́ rẹ àti ọ̀já ìgbàjú lágbede-méjì ojú rẹ, nítorí ọwọ́ agbára li Olúwa fi mú wa jáde kúrò ní Íjíbítì. Ó sì ṣe, nígbà tí Fáráò jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ tán, Ọlọ́run kò sì mú wọn tọ ọ̀nà ilẹ̀ àwọn ará Filistia. Èyí li ó sá yá, nítorí Ọlọ́run wí pé kí àwọn ènìyàn má ba yí ọkàn padà nígbà tí wọ́n bá rí ogun, kí wọ́n sì padà lọ sí Íjíbítì. Ṣùgbọ́n Ọlọ́run mú wọn yí lọ lí ọ̀nà ijù Òkun Pupa. Àwọn ọmọ Ísírẹ́lì jáde lọ kúrò ní ilẹ̀ Íjíbítì ní ìhámọ́ra. Mósè sì gbé egungun Jósẹ́fù lọ pẹ̀lú rẹ̀, nítorí ìbúra líle li ó mú àwọn ọmọ Ísírẹ́lì bú pé, Lóòótọ́ li Ọlọ́run yóò bẹ̀ yín wò, kí ẹ̀yin kí ó sì ru egungun mi lọ pẹ̀lú yín kúrò níhìn-ín. Wọ́n sì mú ọ̀nà àjò wọn pọ̀n láti Sukkoti lọ, wọ́n sì dó sí Etamu létí ijù. Olúwa sì ń lọ níwájú wọn nínú ọ̀wọ́ àwọsánmọ̀ lí ọ̀sán láti máa ṣe amọ̀nà fún wọn, àti lí òru lí ọ̀wọ̀n iná láti máa fi ìmọ́lẹ̀ fún wọn, láti máa rìn lí ọ̀sán àti lí òru. Ọ̀wọ̀n àwọsánmà náà kò kúrò lí ọ̀sán, tàbí ọ̀wọ̀n iná lí òru níwájú àwọn ènìyàn náà. Ẹ́kísódù orí 14. Olúwa sì wí fún Mósè pé, Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọn kí ó darí, kí wọn kí ó sì dó sí iwájú Pi-Hahirotu, ní agbedeméjì Migdolu òun òkun, níwájú Baal-Ṣefoni, lọ́kánkán rẹ̀ ní ẹ̀bá òkun ni kí ẹ̀yin kí ó dó sí. Nítorí tí Fáráò yóò wí ní ti àwọn ọmọ Ísírẹ́lì pé, Wọ́n há ní ilẹ̀ náà, ijù náà sé wọn mọ́. Èmi ó sì mú àyà Fáráò le, tí yóò fi lépa wọn, a ó sì yìn mí lógo lórí Fáráò àti lórí ogun rẹ̀ gbogbo, kí àwọn ará Íjíbítì kí ó lè mọ̀ pé èmi li Olúwa. Wọn ó sì ṣe bẹ́ẹ̀. A sì wí fún ọba Íjíbítì pé, àwọn ènìyàn náà sá. Àyà Fáráò àti àwọn ìránṣẹ́ rẹ̀ sì yí sí àwọn ènìyàn náà, wọ́n sì wí pé, Èéṣe tí àwa fi ṣe èyí, tí àwa fi jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ kúrò nínú ìsìn wa? Ó sì di kẹ̀kẹ́ rẹ̀, ó sì mú àwọn ènìyàn rẹ̀ pẹ̀lú rẹ̀. Ó sì mú 600 ààyò kẹ̀kẹ́ àti gbogbo kẹ̀kẹ́ Íjíbítì àti olórí sí olúkúlùkù wọn. Olúwa sì mú àyà Fáráò ọba Íjíbítì le, ó sì lépa àwọn ọmọ Ísírẹ́lì. Ọwọ́ gíga li àwọn ọmọ Ísírẹ́lì sì fi jáde lọ. Ṣùgbọ́n àwọn ará Íjíbítì lépa wọn, gbogbo ẹṣin àti kẹ̀kẹ́ Fáráò àti gbogbo àwọn ẹlẹ́ṣin rẹ̀ àti àwọn ogun rẹ̀, ó sì lé wọn bá, wọ́n dúró lé ẹ̀bá òkun ní ìhà Pihahirotu níwájú Baal-Ṣefoni. Nígbà tí Fáráò sì ń súnmọ́ tòsí, àwọn ọmọ Ísírẹ́lì gbé ojú sókè, sì kíyèsi i, àwọn ará Íjíbítì ń bọ̀ lẹ́yìn wọn, ẹ̀rù sì bà wọ́n gidigidi. Àwọn ọmọ Ísírẹ́lì sì kígbe pe Olúwa. Wọ́n sì wí fún Mósè pé, Nítorí isà kò sí ní Íjíbítì, kí ìwọ ṣe mú wa wá láti kú ní ijù? Èéṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀ láti mú wa jáde ti Íjíbítì wá? Ọ̀rọ̀ yìí kí àwa ti sọ fún ọ ní Íjíbítì pé, Jọ̀wọ́ wá jẹ́ kí àwa kí ó máa sin àwọn ará Íjíbítì. Ó sàn fún wa láti máa sin àwọn ará Íjíbítì ju kí àwa kú lí aginjù lọ. Mósè sì wí fún àwọn ènìyàn náà pé, Ẹ má bẹ̀rù, ẹ dúró jẹ́, kí ẹ sì rí ìgbàlà Olúwa tí yóò fi hàn yín lí òní. Nítorí àwọn ará Íjíbítì tí ẹ̀yin rí lí òní yìí, ẹ̀yin kì yóò sì tún rí wọn mọ́ láéláé. Nítorí tí Olúwa yóò jà fún yín, kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́. Olúwa sì wí fún Mósè pé, Èéṣe tí ìwọ fi ń ké pè mí? Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kí ó tẹ̀síwájú. Ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè, kí ìwọ kí ó sì na ọwọ́ rẹ sí ojú òkun, kí o sì yà á sí méjì. Àwọn ọmọ Ísírẹ́lì yóò sì la àárín òkun náà kọjá ní ìyàngbẹ ilẹ̀. Àti èmi, kíyèsi i, èmi ó mú àyà àwọn ará Íjíbítì le, wọn ó sì tẹ̀lé wọn, a ó sì yìn mí lógo lórí Fáráò, àti lórí gbogbo ogun rẹ̀, àti lórí àwọn kẹ̀kẹ́ rẹ̀, àti lórí àwọn ẹlẹ́ṣin rẹ̀. Àwọn ará Íjíbítì yóò sì mọ̀ pé èmi li Olúwa, nígbà tí mo bá gba ògo lórí Fáráò, lórí àwọn kẹ̀kẹ́ rẹ̀, àti lórí àwọn ẹṣin rẹ̀. Áńgẹ́lì Ọlọ́run náà sì ṣáájú ogun Ísírẹ́lì, ó sì ṣí lọ sẹ́yìn wọn. Ọ̀wọ̀n àwọsánmọ̀ sì ṣí kúrò níwájú wọn, ó sì dúró lẹ́yìn wọn. Ó sì wá sí agbedeméjì ogun àwọn ará Íjíbítì àti ogun Ísírẹ́lì. Ó sì ṣe àwọsánmọ̀ àti òkùnkùn fún àwọn ti ọ̀hún, ṣùgbọ́n ó ṣe ìmọ́lẹ̀ lí òru fún àwọn ti ìhín. Bẹ́ẹ̀ li èkíní kò súnmọ́ èkejì ní gbogbo òru náà. Mósè sì na ọwọ́ rẹ̀ sí òkun, Olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn ní gbogbo òru náà, ó sì mú òkun gbẹ, omi náà sì pínyà. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ sínú àárín òkun ní ilẹ̀ gbígbẹ, omi sì ṣe odi sí wọn lí ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì. Àwọn ará Íjíbítì sì lépa wọn, wọ́n sì wọ́ tọ̀ wọ́n lọ láàárín òkun, àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ó sì ṣe nígbà ìṣọ́ òwúrọ̀, Olúwa bojú wo ogun ará Íjíbítì láàárín ọ̀wọ́ iná àti ti àwọsánmọ̀. Ó sì pa ogun àwọn ará Íjíbítì láyà, ó sì yẹ kẹ̀kẹ́ wọn, wọ́n sì ń wọ́ tuuru. Àwọn ará Íjíbítì sì wí pé, Ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì, nítorí tí Olúwa ń bá àwọn ará Íjíbítì jà fún wọn. Olúwa sì wí fún Mósè pé, Na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó tún padà wá sórí àwọn ará Íjíbítì, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun sì padà bọ̀ sí ipò rẹ̀ nígbà tí ilẹ̀ mọ́. Àwọn ará Íjíbítì sì sálù ú, Olúwa sì bì àwọn ará Íjíbítì ṣubú láàárín òkun. Omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ, ọ̀kan ṣoṣo kò kù nínú wọn.
Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbẹ ilẹ̀ láàrín òkun, omi sì jẹ́ odi fún wọn lí ọwọ́ ọ̀tún àti lí ọwọ́ òsì wọn. Báyìí li Olúwa gba Ísírẹ́lì là lí ọjọ́ náà lọ́wọ́ àwọn ará Íjíbítì. Ísírẹ́lì sì rí òkú àwọn ará Íjíbítì létí òkun. Ísírẹ́lì sì rí iṣẹ́ ńlá tí Olúwa ṣe láàrín àwọn ará Íjíbítì. Àwọn ènìyàn náà sì bẹ̀rù Olúwa, wọ́n sì gba Olúwa àti Mósè ìránṣẹ́ rẹ̀ gbọ́. Ìhìnrere ti Mátíù orí 28. Àjíǹde Jésù. Ní òpin ọjọ́ ìsinmi, bí ilẹ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ sí í mọ́, Màríà Magdalene àti Màríà kejì wá láti wo ibojì náà. Sì wò ó, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀, nítorí áńgẹ́lì Olúwa ti ọ̀run sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta náà kúrò, ó sì jókòó lé e. Ojú rẹ̀ dàbí mànàmáná, aṣọ rẹ̀ sì fún bí ẹ̀gbọ̀n òwú. Nítorí ẹ̀rù rẹ̀, àwọn olùṣọ́ wárìrì, wọ́n sì dàbí òkú. Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún àwọn obìnrin náà pé, "Ẹ má bẹ̀rù, nítorí èmi mọ̀ pé ẹ̀yin ń wá Jésù tí a ti kàn mọ́ àgbélébùú. Kò sí níhìn-ín yìí, nítorí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí. Wá, ẹ wo ibi tí Olúwa ti dùbúlẹ̀ sí. Ẹ sì yára lọ í sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ó ti jíǹde kúrò nínú òkú. Wò ó, ó ṣáájú yín lọ sí Gálílì. Níbẹ̀ li ẹ̀yin ó gbé rí i. Wò ó, mo ti sọ fún yín." Wọ́n sì fi ìbẹ̀rù pẹ̀lú ayọ̀ ńlá yára lọ kúrò ní ibojì. Wọ́n sì sáré lọ ìròyìn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Bí wọ́n sì ti ń lọ í sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wò ó, Jésù pàdé wọn, ó wí pé, "Àlàáfíà." Wọ́n sì wá, wọ́n sì gbá a lé ẹsẹ̀ mú, wọ́n sì tẹríba fún un. Nígbà náà ni Jésù wí fún wọn pé, "Ẹ má bẹ̀rù, ẹ lọ sọ fún àwọn arákùnrin mi pé kí wọn kí ó lọ sí Gálílì, níbẹ̀ ni wọn ó gbé rí mi." Ìròyìn àwọn tí ń ṣọ́ ibojì. Ǹjẹ́ bí wọ́n ti ń lọ, wò ó, nínú àwọn olùṣọ́ wá sí ìlú, wọ́n ròyìn gbogbo nǹkan wọ̀nyí tí ó ṣe fún àwọn olórí àlùfáà. Nígbà tí àwọn pẹ̀lú àwọn àgbàgbà péjọ tí wọ́n sì gbìmọ̀, wọ́n fi ọ̀pọ̀ owó fún àwọn ọmọ ogun náà, wọ́n sì wí fún wọn pé, "Ẹ wí pé, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá lí òru, wọ́n sì jí i gbé lọ nígbà tí àwa sùn. Bí èyí bá dé etí baálẹ̀, àwa ó yí i lí ọkàn padà, a ó sì gbà yín sílẹ̀." Bẹ́ẹ̀ ni wọ́n gba owó náà, wọ́n sì ṣe gẹ́gẹ́ bí a ti kọ́ wọn. Ọ̀rọ̀ yìí sì di rírò kiri lọ́dọ̀ àwọn Júù títí di òní. Jésù rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ níṣẹ́. Nígbà náà li àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 11 jáde lọ sí Gálílì, sí orí òkè tí Jésù ti sọ fún wọn. Nígbà tí wọ́n sì rí i, wọ́n foríbalẹ̀ fún un, ṣùgbọ́n àwọn mìíràn ṣiyèméjì. Jésù sì wá, ó sì sọ fún wọn wí pé, "Gbogbo agbára lé ọ̀run àti lé ayé li a fi fún mi. Nítorí náà, ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Kí ẹ máa kọ́ wọn Láti máa kíyèsí ohun gbogbo ohunkóhun tí mo ti pa láṣẹ fún yín. Ẹ kíyèsi i, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí ó fi dé òpin ayé. Àmín. Orin Dáfídì orí 28. Àdúrà ìrànlọ́wọ́. Ìwọ Olúwa, àpáta mi li èmi ó kígbe pè. Má ṣe dákẹ́ sí mi. Bí ìwọ bá dákẹ́ sí mi, èmi ó dàbí àwọn tí ó lọ sínú ihò. Gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi nígbà tí mo bá ń kígbe pè ọ́, nígbà tí mo bá gbé ọwọ́ mi sókè síhà ibi mímọ́ jùlọ rẹ. Má ṣe fà mí lọ pẹ̀lú àwọn ènìyàn búburú àti pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ tí ń sọ̀rọ̀ àlàáfíà sí aládùúgbò wọn, ṣùgbọ́n ìwà ìkà ń bẹ lé ọkàn wọn. Fi fún wọn gẹ́gẹ́ bí ìṣe wọn àti gẹ́gẹ́ bí ìwà búburú ètè wọn. Fi fún wọn nípa iṣẹ́ ọwọ́ wọn. Fi èrè wọn fún wọn. Nítorí tí wọn kò ka iṣẹ́ Olúwa sí tàbí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òun ó run wọ́n, kì yóò sì gbé wọn ró. Olùbùkún ni Olúwa, nítorí tí ó ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa li agbára àti asà mi. Òun li àyà mi gbẹ́kẹ̀lé, a sì ń ràn mí lọ́wọ́. Nítorí náà, inú mi dùn jọjọ, èmi ó sì máa fi orin mi yìn ín. Olúwa li agbára wọn, òun sì li agbára ìgbàlà ẹni òróró rẹ̀. Gba àwọn ènìyàn rẹ là, kí o sì bù sí ilẹ̀ ìní rẹ. Máa bọ́ wọn pẹ̀lú, kí o sì máa gbé wọn lékè láéláé. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.